Oníbodè rẹ o, akíkanjú ni. Oníbodè rẹ o, akíkanjú ni. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí dé o. Oníbodè rẹ o, akíkanjú ni.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Ààrẹ òpìtàn Láàjì Abbas.
Oníbodè.
Oníbodè ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Wọ́n máa ṣe àdúpẹ́.
Oníbodè.
Wọ́n fẹ́ kógun jalẹ̀ Yorùbá.
Oníbodè.
Ọpẹ́lọpẹ́ oníbodè o.
Oníbodè.
Ààrẹ Láàjì Abbas.
Oníbodè.
Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Ní òjòògùn ìtàn ọjà wa o.
Oníbodè.
Wọ́n bàtàn wa jẹ́ lọ́jọ́ sí.
Oníbodè.
Ọ̀rọ̀ Lámúrúdù pẹ̀lú Odùduwà.
Oníbodè.
Wọ́n ní Mẹ́kà ló ti wá.
Oníbodè.
Oníbodè ló jẹ́ ká mọ̀ o.
Oníbodè.
Ó jìnnà síra wọn rárá.
Oníbodè.
Olójúlówó ìtàn ní ẹ máa sọ.
Oníbodè.
Ẹ má ṣe pa lọ́mọ o.
Oníbodè.
Ìtàn yàtọ̀ sáròsọ.
Oníbodè.
Gbogbo ọba ló ń dúpẹ́.
Oníbodè.
Gbogbo ìjòyè ló ń fò fáyọ̀ o.
Oníbodè.
Pé lásìkò tiwa.
Oníbodè.
Lákìkanjú ọmọlúwàbí dé o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè dé o. Akíkanjú ọmọlúwàbí dé o. Ẹni Elédùà rán o. Ó yàtọ̀ sáwò ṣe. Ààrẹ òǹpìtàn kálékáko Láàjì Àbáàsì. Akíkanjú ọmọlúwàbí o. Lónìí bájá ò làwọn a máa gbó wawawa, ìran àgbo wọn á sì máa kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Bọ́mọdé ó làwọn bàbá rẹ̀ ní kọ́ péré. Olójúlówó ìtàn ni ẹ máa ń sọ. Ìtàn yàtọ̀ sáà lọ. Ìtàn wúwo gbìngbìngbìn bí ó ṣe rìn. Wọn mọ̀ gba tọ́gẹ̀dẹ̀ jọ rókò tí pàǹsẹ́kẹ́ pariwo ẹ̀ bọ́ bẹ́tù bọn ò bá gbà á dájúmọ́ lọ. Gbogbo lọ́ba lọ́ba, lóyè lóyè, orí adé ọ̀rùn lẹ̀kẹ̀, gbogbo ìlú ló ń dúpẹ́ o. Gbogbo ọmọ kóòtù òjíire diaspora wọn ló ṣe o. Láàjì Abbas wọn báṣẹ́ lọ, ẹ̀mí rẹ̀ ò ní sẹ́rí. Ikọ́ kan ikọ́ bálá ikú ìpẹ́ta lójú wọn mọ́ fọ̀gẹ̀rẹ̀ ìtàn balẹ̀. Ọlọ́run lọ́ràn ọ́, kì í ṣe èèyàn rárá. Láàjì Abbas tiwa, ó yá mọ́ kòdòdó kòdòdó sílé onídodo, kó o módò délé onídodo, kó o ra dòdò padà wá wá kólódó. Wọ́n ṣe bólódò níbèrè iye odó tó todó fónídodo, àtodó àti dòdò wọ́n ń bẹ nílé onídòdó nídò. Akíkanjú ọmọlúàbí dé òdodo tán lẹ́ẹ̀ máa ń gbọ́.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ tún kú àbọ̀ sórí ètò yín o, ètò wa, ètò gbogbo ìlú, ètò gbogbo ọmọdé, ètò àgbà, ètò gbogbo ọkùnrin, ètò gbogbo obìnrin, ètò lọ́balọ́ba o, ètò gbogbo òjòyè, ètò gbogbo bọ̀rọ̀kìnní pàràkòyí, ètò gbogbo àwọn aláṣẹ ọlọ́gbọ́n èèyàn. Ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas, oníbodè ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí, the best historian of our time. Olùkọ́ àgbà yín náà ni o, ní kí wa pé a kú àbọ̀ o sórí ètò. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ tó fi ní mọ̀ ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pẹ́yìn lẹ̀ ń dá aṣọ ró wa o, tẹ̀ ní pé iná àṣà àti ìtàn wa ò ní kú o, ẹ̀yin náà ẹ̀ ní kú, ẹ̀ ní parẹ́ mọ́tàn lára. Ẹ bẹ́ẹ̀ ṣe ro dáadáa ro lẹ̀ Yorùbá, Ọlọ́run ó máa ro dáadáa ro ẹ̀yin náà. Iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì ń ré sí. Torí pé bí ò bá sígi lẹ́yìn ọgbà, wíwó ní wó o. A mọ̀ọ̀yàn mọ̀ọ̀yàn débi wípé àwa gan ò mọyì èèyàn tá a ti mọ̀ mọ́. Ọba mọ̀ wá, ìjòyè mọ̀ wá. Ó di pé lọ́tùn oníbodè a fẹ́ rí ọ, ààrẹ a fẹ́ rí ọ, Lájí Abbas a fẹ́ rí ọ, olùkọ́ àgbà a fẹ́ rí ọ, akíkanjú ọmọlúàbí ìwọ la fẹ́ rí, èmi náà kọ́, Ọlọ́run ọba ni o.
Mo ṣèbà ará wájú o, èyí tó ṣe pé ẹ ti ń bẹ o ká tó máa bẹ. Mo ṣèbà yín o. Mo sì ṣe ìbà àwa tá a jọ déédéé, tẹ́ ẹ ti rò pé bóyá a jù yín lọ, àbáwá gan rò pé bóyá ẹ jù wá lọ, àmọ́ déédéé la jọ jẹ́. Bẹ́ẹ̀ ni mo sì ṣèbà àwọn tó ń bọ̀ lẹ́yìn tó ṣe wípé wọ́n ń gbé fún un wípé tó bá di àsìkò yìí, àwọn gbé fún o iṣẹ́ ọpọlọ. Mo ṣèbà yín o. Mo kí lọ́ba lọ́ba o, mo tún kíjòyè lẹ́ẹ̀kan sí i. Ẹ ǹlẹ́ o, gbogbo ọba ilẹ̀ Yorùbá, ẹ ǹlẹ́ o, gbogbo orí adé. Ṣé ẹ gbàgbé pé ní ìjẹta à ń bá ọ̀rọ̀ kan bọ̀ kí n tó lọ gbé ẹ mọ̀ pé àyọjú hàn ilé ètò tí mo ṣe ní ọ̀sán àná, apá kejì rẹ̀ sì tún ń bọ̀, apá kejì rẹ̀ ń bọ̀, torí wípé rajaraja ti ra dìgbòlugi. À ń bá ètò bọ̀ tí mo pè lójúlówó ìtàn àti ẹ̀rí láti lè ṣàlàyé fún wa nípa tí ń jẹ́ ìtàn àti ẹ̀rí. Ìtàn ó yàtọ̀ sí gbogbo ètò. Ìtàn tá a bá ń ṣètò lórí afẹ́fẹ́, àwọn ètò kan yàtọ̀ tó ṣe pé àtàrí àjànàkú ni, kìí ṣẹrù ọmọdé. Wọ́n pọ̀ lórí afẹ́fẹ́, lára ẹ̀ náà sì ni ìtàn wà. Fàpèjúwe ìrírí ayé, ihun tó ṣẹlẹ̀, yálà ó ti ṣẹlẹ̀ lọ́wọ́ àbó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀, tá a lè mẹ́rìí rẹ̀ wá, ibi báyìí ló ti ṣẹlẹ̀, ìrírí ayé kan nu. Ìrírí ayé kan ń bẹ, ó lè bọ́ sí abẹ́ agbọ̀rọ̀dùn tó ṣe wípé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí o, ẹ̀yin tọ́rọ̀ kàn, ayé fẹ́ gbóhùn yín, kódà bí wọn ò ní rójú yín, ayé fẹ́ gbọ́, àwọn a sì máa rí ojú ẹlòmíì. Ara ìrírí ayé náà ni. Ìbà Ọlọ́run ọba o, ìbà rẹ o, ọmọ ṣe o, Kọ́lá Kọ́lá Ọláwuyì kọ́. Àwọn eléyìí ti lọ o, ọ̀gá àgbà ìrírí ayé tó wáá ṣe gbogbo àwọn tó ń ṣe ń tọ́jẹ mọ́rú ẹ̀ lónìí, tó fi wá dórí kọ́kọ́rọ́ alátẹ ti Aláàjì wa Òkìkíọlá ọmọ Amusa, Aláàjì Oríyọmí Hamzat. Ọ̀rọ̀ tí ó lẹ́rìí ni ká tó wá sọ ìtàn tó ṣe pé nínú gbogbo ètò òun ló burú jù. Ó lè ṣe àwọn ètò tó ṣe pé ìdílé kan àbí èèyàn kan àbí èèyàn méjì ló lè bá wí, ṣùgbọ́n ìtàn, tó o bá sọ ìtàn, ó lè bá odidi ìlú wí, ó lè bá odidi àdúgbò wí, ó lè bá odidi ẹ̀yà wí, ó lè bá odidi ìpínlẹ̀ wí, ó sì lè bá odidi orílẹ̀-èdè wí. Ìní pé ìtàn tá a bá sọ, a gbọ́dọ̀ ṣe àwárí ẹ̀ ká sì lè mú ẹ̀rí wá, kì í ṣe ká kàn máa ṣe wótò wótò wótò. Ìdí nù mo dúpẹ́ o. Látìgbà tá a ti bẹ̀rẹ̀ ìtàn Yorùbá lórí agbágbé Facebook tẹ́ fi ń wò mí, ó ti lé ní ọdún 13 gbáko. Ìjọba sì ti ń fi àwo èbó jẹun kò fọ́ mọ́ wa lọ́wọ́ rí o, torí wípé kí ni iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ tó kún kẹ́kẹ́ ni là ń ṣe. Ìdí nìyí tí bàbá mi Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tẹ́ fi fún ààrẹ Lájí Abbas ní oyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Ìyẹn ò kan àwọn àjọ tó ga lágbàáyé, àwọn náà tó fún wa ní àmì ẹ̀yẹ oníràwọ̀ márùn-ún. Ìyẹn ò nìkan kọ́, aṣọ dọmọ ẹgbẹ́. Tá a bá ń sọ̀rọ̀ nípa ẹgbẹ́ tó lágbára lágbàáyé tí àwọn ọ̀jọ̀gbọ́n wà, wọ́n ní wọ́n Lájí Abbas ọ̀dàrà wa o, aṣọ dọmọ ẹgbẹ́. Kì í ṣe pé a fún ọ lámì ẹ̀yẹ nìkan, ọ̀dàrà wa. Ẹ rí i pé láìpẹ́ náà la tún gba àmì ẹ̀yẹ kan láti United Kingdom ní ìlú ọba lọ́hùn, akíkanjú ọmọlúàbí, lára àwọn àjọ tó ga tó jẹ́ àjọ àwọn ọmọ bíbí ilẹ̀ òtù ọmọ Yorùbá ni wọ́n fún wa lámì ẹ̀yẹ náà. Àmì ẹ̀yẹ a sì máa dá mi lọ́rùn tó lè gbé gíláàsì ni, gíláàsì wọ́n fi ṣe lórí ìtàn yìí náà ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n lèmi máa ń gbé e fún, mo sì máa ń mẹ́rìí wá. Kìí ṣe pé mo kàn ń lanu mò ń sọ̀rọ̀ wótòwótò lásán. Gbogbo àwọn ọba wọ́n mọ̀ yìí pé lásìkò yìí o, àdúpẹ́ o, àsìkò tiwa lóníbodè dé.
Gbogbo àwọn àgbà ń dúpẹ́ pé generation àwọn lóníbodè dé, àwọn ọ̀dọ́ ń dúpẹ́ pé generation àwọn lolúbodè dé, wípé yóò dùn àwọn o tó bá ṣe wípé ó ti wá, ó ti lọ. Yóò sì tún dùn àwọn o tó bá ṣe wípé lẹ́yìn ìgbà táwọn kúrò láyé tán lóníbodè dé, pé oore ńlá ìlọ́jẹ́ fún àwọn. Èmi náà wàá kọ́ Ọlọ́run ọba ni o. Ó bunibuni dáná ẹ̀tàn síjù, dáná ẹ̀tàn sígbó, ìtàn wúwo jurin lọ, bàbá ojú tó lé. Ẹ ǹlẹ́ o, ẹ kú alẹ́ o, ẹ kú alẹ́ o. Ó tójọ́ mẹ́ta o tá a ti fọ́gbà ìtàn. Kò sí nǹkan míì, iṣẹ́ tẹ́ ẹ gbé lé mi lọ́wọ́ ni. Ẹnu bodè yìí náà mo dì mú, mo dẹnu bodè mú, mo lọ, mo bọ̀ o, mo lé ọ̀tẹ̀ wọlẹ̀, mo dá wọn padà, mo jagun, mo ṣẹ́gun o, mo kẹ́rù, mo kẹ́rù kẹ́kẹ́ pamá tí ò ro wọn lẹ́nu, mo re gbogbo òye apá wọn. Ah, ojú ogun le o, ojú ogun le. Nígbà ó yá, wọ́n gbé kan jáde kúrú ń bété. Mo pa àwọn abiyamọ ayé, ẹ kìlọ̀ fún o, ọ̀ṣàgùn. Wọ́n tún gbé míì wá, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n pe bàbá ogun wọn wá. Nígbà wọ́n wá pe bàbá ogun wọn wá, ìbọn tí bàbá ogun wọn wá ní tó gbẹ̀mí lé tó fi ń dá kelú kekelú kelú kekelú, irú ìbọn táwa ti lò tipẹ́ ni. Mo wá sọ pé ọ̀dà ìbọn tó gbé lọ́wọ́ o, lọ wo ojú ewé 199 sí 200, ojú ewé 299 sí ojú ewé 200, 199 sí page 200. Lọ̀rọ̀ bá pèsè jẹ́ o. Ibẹ̀ la parí ogun sí, olórí ogun wọn nu. Mo padà dé, gbogbo ìlú ń kí mi, oníbodè ẹ ṣé o, ẹ kú àgbálẹ̀ wa o. Nígbà tí ń padà délé, ẹni mo bá bá pé ọmọ wa ṣe o. Ààrẹ àgòrò ló ní bóun ti balógun ìlú ṣe jẹ́. Ààrẹ àgòrò tó ní bóun ti balógun ìlú ṣe jẹ́. Àbáwí o, èèmọ̀ gbà, àbásọ o, èèmọ̀ gbà o. Káfíyàn jẹ́ lè mọ̀ mú kó tún máa dù sẹ́ríkì. Wọ́n fi ọ́ jọba, òun wẹsẹ̀ àwúre sọ́ọ̀dọ̀ Olódùmarè, ọba dáyé, ọba dọ́run ni. Ẹ ǹlẹ́ o, gbogbo ọmọ Yorùbá o. Oníbodè mọ́ lọ́mọ́bọ o, ihun tí mo bá ń lé o ńlọ́wọ́ á mú mi bẹ̀rẹ̀ ojúlówó ọ̀tà pẹ̀lú ẹ̀rí. Mo kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba o, mo kí gbogbo ẹ̀yin ìlú mòye, mo kí gbogbo ẹ̀yin pàràkòyé àti bọ̀rọ̀kìnní. Ẹ ǹlẹ́ o, gbogbo bẹ́ẹ̀ ṣe ń jù ú sí mi lèmi náà hàn o, bẹ́ẹ̀ ṣe ń jù ú sí mi lèmi náà hàn. Mo dúpẹ́ o. Oníbodè wá dé o. Mo jagun òjò, mo jagun ẹ̀wọ́, ogun ò gbé mi lọ o. Ọwọ́ ayẹ gbogbo egúngún kó léni lóko yangan, kò yẹ pákọ̀kọ̀ kó léni lóko àgbàdo. Ẹ jẹ́ á farabalẹ̀. Àti gbọ́ lápá kínní, àlọ́ dìtàn tí ò sì lè dìtàn láéláé, àti ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí bàbá mi sọ, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kìí ṣe àná kìí ṣe òní. Mo máa ń gbé àwọn nǹkan kọ̀ọ̀kan, mo máa ń pẹ́ẹ́lẹ̀ tí lágbájá bá sọ̀rọ̀ lónìí, oríṣi wọ́n ti fi tàwọn ẹlòmíì rán bí mo ṣe bọ̀ ẹ̀kẹ́ diwọ́ nì. Ṣùgbọ́n ìtọ́ wá jáde sí gbogbo ayé tá a sì la kọ̀wé rẹ̀, béèyàn bá kọ̀wé, àwọn ọ̀jọ̀gbọ́n yẹ̀wé wò, ta ló kọ, bó ló ṣe rí, wọ́n á edit ẹ̀, sọ wọlé sí ọ̀wọlé. Lẹ́yìn ìgbà náà, á launch ìwé yìí, á rí i pé ìwé yìí bára mu. Ṣùgbọ́n àìlófin nílẹ̀ Yorùbá, àìsí nílànà à ń tẹ̀lé, òǹkálukú kàn lè jáde kọ́kàn máa pa àlọ́ kó lòún sọ ìtàn. Ní gbogbo ìlú òyìnbó, wọn ò lè dánrú ẹ̀ wò. Ńlá fi ń pẹ̀yìn o, ẹ̀yin aláṣẹ o nílẹ̀ Yorùbá. Ọ̀tọ̀ ni pé ká ṣe ìwádìí, a rí eléyìí, a rí eléyìí, ìtì ń bẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwọn ẹ̀rí tuntun jáde, ẹ̀jẹ̀ àfikún. Ọ̀tọ̀ ni pé ká mọ̀ lẹ́rìí kí wọ́n wá bi wá, níbo lẹ ti rí tàtà ẹ̀ ń sọ. Èmi mo dé ni mo wá sọ ìbọn lóde kí ni ìní lórí kí ni alẹ́ rí dà, ẹ̀rí dà lórí ìtàn tá à ń sọ.
Kí ni àfiwé, kí ni àfitọ́ka sí? Tí a bá gbàgbé, ká tó lọ bí tá a bá dé, mo ti ṣàlàyé àwọn ọ̀rọ̀. Ẹ jẹ́ á padà sí ọ̀rọ̀ tí bàbá mi sọ yìí pé ibi tí wọ́n bá ti ń sọ Yorùbá àjùmọ̀sọ, ibẹ̀ gangan ni ilẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀, àbí bẹ̀ gangan ó ní ó jẹ́ ojúlówó. Ìbá mi kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Ìlú Ìwó, àwọn wo ló tiẹ̀ nílẹ̀ ibi tí ìlú Ìwó wà gan? Àwọn wo ló nílẹ̀ ibi tí ìlú Ìwó wà? Àwọn wo wọ́n bá pààlà? Ṣe rọ́pọ̀lọpọ̀ ìtàn, ẹlòmíì ò mọ ìtàn, kò sì mọ ìwúlò ìtàn. Fàpèjúwe, àwa olùwádìí ìjìnlẹ̀, bá a bá dé ìlú kan, tá a bá ti rí ààfin ìṣẹ̀ǹbáyé àbáṣẹ́kùbọ̀ rẹ̀ ní ara ààfin, ó ní àwọn nǹkan kan onímẹ́ta ń bẹ. Ẹ mọ́tò jẹ́ ń sọ kí wọ́n mọ́tò lọ, mò ń bọ̀ wá sọ fẹ́yìn èèyàn mi. Onímẹ́ta ń bẹ, onímárùn ń bẹ, oníméje ń bẹ, onímẹ́sàn-án ń bẹ. Ńlá fi mọ bó o ní àwọn ìlú yìí, bó o wọ́n ṣe lọ́lá sí, bó o ní wọ́n ṣe pele sí. Kíkọ́ ààfin láyé jọ́hun ńlá fi mọ bí àwọn ọba ṣe gbóṣùwọ̀n sí. Níjọ̀njọ̀n mò ń sọ o, níjọ̀njọ̀n mò ń sọ o, ọjọ́njọ́n ni mò ń sọ. Ṣé wọ́n tó ń fúláàgì wa ni? Tàbá wá ń sọ̀rọ̀ yìí pé nípa ìlú Ìwó, ọ̀pọ̀lọpọ̀ ìlú ìní Ìwó bá lẹ́kùn ibi tó wà kó tó di pé ó dúró níbẹ̀. Tá a bá wo bí ìrìn àjò Ìwó ṣe rí, ọ̀lààlà Ifẹ̀ ọ̀là bọ́ sínú ààlà Òwu kó tó wá là padà sínú ààlà ilẹ̀ Yorùbá. Ó sì bá Ẹrùnmú ń bẹ̀, ọba Ògbùrò ń bẹ̀, láwọn ìlú tó ṣe pé ó súnmọ́ kó tó fọ odò ọba. Tẹ́ bá ń pe Ìwó ní olódò ọba, ayé ti dẹ̀rọ̀ o, ẹ lọ gúgù rẹ̀ o. Bí ọ̀rẹ́ mi Ìwó ẹ bá ti sọ̀rọ̀ lọ́sọ̀bọ̀, ẹ lọ gúgù rẹ̀, ẹ lọ gúgù rẹ̀, ẹ rí wípé odò ọba yìí ọkọjọ́ Ògbómọ̀ṣọ́ lọ́nà Ìkòyí lọ́hùn lodò ọba ti wá kó tó wá gba Ìwó kọjá. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ tí odò Ọ̀ṣun tó ń bọ̀ láti ilẹ̀ Èkìtì kó tó wá wá sọ́ṣogbo, ó sì gba Ẹdẹ kọjá. Ihun tí ò rújú, gbogbo wa la mọ̀ yìí pé wọ́n ránṣẹ́ pé Tìmì wọ́n ń ṣàánú wa o, ẹ̀yin ẹ gbà wá o lọ́wọ́ àwọn Ìjẹ̀ṣà ràrá tí wọ́n ń já wọnú ilẹ̀ wa o. Ńlọ́fà bí wọ́n ṣe gbé Tìmì dìde. Ìbéèrè tẹ́ẹ̀bí àwọn èèyàn, àwọn onímọ̀ àtònílàákàyè, ṣé Ìwó ńlá kọ́kọ́ dé ibi tó wà ní àbí Ẹdẹ ló kọ́kọ́ dé ibi tó wà? Ìbéèrè ńlá nù. Ṣé Ìwó ńlá kọ́kọ́ débi tó wà ní àbí Ẹdẹ ló kọ́kọ́ débi tó wà? Ìbéèrè tẹ́ẹ̀bí àwọn onílàákàyè nu. Tẹ́ ẹ bá wá kú ò lórí èèyàn, ta ló tulẹ̀ fún Ẹdẹ? Awó ń ló tulẹ̀ fẹ́dẹ. Ìlú ìṣẹ̀ǹbáyé tí wọ́n ń dé adé ni. Tẹ́ ẹ bá dé ìpínlẹ̀ Ògùn, ìlú kan bẹ tí wọ́n ń pè ní Àgọ́ Ìwòyè. Tẹ́ ẹ bá wá dé ìlú Awó, ẹ bá ń béèrè pé níbo ni Ìwòyè wà. Àwọn Ìwòyè pọ̀ o tó jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé, orílẹ̀ ìṣẹ̀ǹbáyé tó ṣe pé ogun ọ̀sọ̀dìdì orílẹ̀ di kúrúǹbété. Ìtí mo fi ń pàṣàmọ̀ ọ̀rọ̀ yìí, níjọ́ tí ń bá tú kẹ̀kẹ́ tí ń tú rẹ́kẹrẹ́kẹ́ ọ̀rọ̀ kalẹ̀, gbogbo orílẹ̀ kọ̀ọ̀kan, àwọn wo wọ́n kọ́kọ́ lò ó, bó wọ́n ṣe pínlẹ̀, Kí ni ààlà wọn? Kò rújú, ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí ni. Tẹ́ bá ní oyè tọ́kara Ìwó ń bọ̀ wá karẹ́ Ẹdẹ, àlọ́ lèyùn. Rárá o, oyè tọ́kara Awó ń bọ̀ wá karẹ́ Ẹdẹ. Awó làgbà, Awó nílùú àkọ́kọ́, Awó Àrà, àwọn ìlú ń pọ̀ báwọn. Àwọn ni wọ́n ránṣẹ́ sí bàbá mi Aláàfin Ọ̀yọ́ pé í bàbá o, ẹ gbà wá lọ́wọ́ àwọn Ìjẹ̀ṣà rárá o, ẹ fi ẹ̀ṣọ́ ṣọwọ́. Ní wọ́n fi gbé Tìmì àtọ̀pọ̀ ọmọ ogun dìde tí wọ́n fi lọ dúró láàlà. Ní gbogbo ìgbà tá à ń sọ ipò tí ìsìn ti ń jẹ́lùú Ìwó. Tẹ́ ẹ bá lọ wo Awó, tẹ́ ẹ bá ń lọ láti Ìwó, tẹ́ ẹ bá ti dé ìkóríta Awó, tẹ́ ẹ mọ̀ wọ Ẹdẹ ní apá ọ̀tún, ìlú Awó sì lọ ọlọ́pàá àlàpẹ̀lẹ́dẹ nílẹ̀ wọn. Torí Ẹdẹ tòní, ibi tẹ́dẹ tòní tó wà kọ́lẹ́dẹ ìpìlẹ̀ Ẹdẹ, Ẹdẹ ilé ń bẹ o. Ọ̀rọ̀ pọ̀ o. Mo ti sọ fún wa ní níbi tí Ẹdẹ tòní wà, àwọn tí wọ́n bá ń bẹ̀ ni wọ́n ń pè ní Ọ̀bọ́túsígbó. Àwọn tó nílùú nu, àwọn ni wọ́n ń pè ní ọmọ ẹnì tó dẹ́dẹ́ ẹlẹ̀ tó nílùú, àwọn ni Ọ̀bọ́túsígbó. Ọ̀nà bòmí lèyùn, Ilé Ifẹ̀ làwọn sì ti wá. Ọ sọ̀rọ̀ ọ̀lẹ̀kẹ̀, ó sọ̀rọ̀ ọ̀lẹ̀kẹ̀ ló gbé wọn débẹ̀ wọn. Awó yìí, ìlú ìṣẹ̀ǹbáyé ńlá ni. Mo fi ń dá yín lójú o, mo fi ń dá yín lójú o, ó ti wà ṣáájú Ọ̀yọ́ Aláàfin. Awó ti ń bẹ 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 kí wọ́n tó bí Ọ̀rànmíyàn. Ó dàbí fàpèjúwe ni, ọdún wo ni Ìbàdàn dé tí Ìbàdàn wá gborí tó di Ìbàdàn mọ́jàmọ́jà tó fi kára wájú lẹ́rú? Ká wá sọ yí pé èdè tí wọ́n ń sọ ní ẹkùn bẹ̀rùn, a fẹ́ fi ẹ̀rí rẹ̀ múlẹ̀ pé ní Ìwó ìní ń jẹ́ èdè ojúlówó Yorùbá. A jẹ́ pé ẹni tó sọ bẹ́ẹ̀ kìí solùwádìí, kò dẹ̀ tọpinpin. Ṣé èdè tí Adékọ́lá Tẹ̀lú gbé jáde láti Ilé-Ifẹ̀ ilẹ̀ ń sọ ń bẹ̀ ń? Ṣédè tí Adékọ́lá Tẹ̀lú gbé jáde láti Ilé-Ifẹ̀ ìlà ń sọ lẹ́kùn Ìwó àti agbègbè rẹ̀? Ṣédè ni nǹkan? Nígbà ọ̀rọ̀ di pé Aláàfin fi ajẹ́lẹ̀ sọwọ́, èdè ń yí gbogbo ìlú tí àwọn Ọ̀yọ́ bá ti wà. Nígbà táwọn Gẹ̀ẹ́sì dé tí wọ́n mú wá sìn, à ń kódé òyìnbó, òyìnbó di general language wa. Bẹ́ẹ̀ náà ní ṣe ń rí jọ̀hún ní gbogbo orílẹ̀, gbogbo ibi tí agbára Ọ̀yọ́ bá ká, èdè náà wọ́n ń sọ, ṣùgbọ́n àwọn dialect ní wọ́n máa wọ̀. Bẹ́ẹ̀ bá lọ sílẹ̀ Ìbàràpá, ẹ gbọ́n tí wọ́n ń sọ, ṣùgbọ́n ẹ mọ̀ pé ọlọ́. Bẹ́ẹ̀ bá lọ sí Òkè Ògùn, ẹ gbọ́n tí wọ́n sọ láti Ìsẹ́yìn lọ dé Ṣakí, ẹ mọ̀ gbọ́n tí wọ́n ń sọ, ẹ mọ̀ pọ́lọ́. Bẹ́ẹ̀ bá lọ sí Àjàṣẹ́, ìyún ní Porto Novo ní Kútọ́nù, ẹ gbọ́n tí wọ́n ń sọ, ẹ mọ̀ pọ́lọ́. Ń bẹ ní abẹ́ ibi tí àṣẹ Aláàfin dé ní tààrà. Ṣùgbọ́n ibi tí Aláàfin yípo, èdè Ìjẹ̀bú yàtọ̀, èdè Ìjẹ̀ṣà yàtọ̀, àwọn Ìgbómìnà wọ́n ń súnmọ́ ọ yàtọ̀, Èkìtì yàtọ̀. Bẹ́ẹ̀ ni àwọn Àkókó, àwọn Mọ̀bà tó fi dé ọ̀dọ̀ àwọn Ọ̀wọ̀, Àkúrẹ́ lọ dé Àkókò ti Ẹdó àti Ẹdó ó ń yàtọ̀. Ó sì wáá fò ọlọ́dẹ ọ̀dọ̀ onínàná ní Ghana, ó yàtọ̀. Bí ìlú Ghana ṣe jìnnà tóun, Ilé-Ifẹ̀ wọn ti wá. Àsàǹtí kọ̀tọ̀pọ̀ àṣà wọn ní ó jìnnà bí ọ̀run àsàǹtẹ̀. Ilé-Ifẹ̀ wọn ti fún wọn ní ìyá adé. Ìkànnù eléyìí náà wá já mọ àwọn ìlú àti èdè tí wọ́n ń sọ lágbègbè. Èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olùwádìí Tí wọ́n ní èdè wo ní èdè ìpìlẹ̀, níbo la lè wá sí? Ǹjẹ́ èdè tá à ń sọ nílé Ifẹ̀ lónìí ní èdè ìpìlẹ̀? Àwọn àgbà òpìtàn apá kan wọ́n gbà pé èdè ìpìlẹ̀ gangan èdè Ìjẹ̀ṣà ni. Àwọn apá kan gbà bẹ́ẹ̀ pé èdè ìpìlẹ̀ o tá à ń sọ tó jẹ́ èdè ìṣẹ̀ǹbáyé wa gangan, pé inú èdè Ìjẹ̀ṣà tá à ń pè tí ń jẹ́ Ìjẹ̀ṣà ìníká wá sí. Kí ló wá dé Ifẹ̀ ńkọ́? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ohun Ifẹ̀ èdè kan ni, àṣẹ́kùbọ̀ rẹ̀ ńlá bá, ṣùgbọ́n ó wọlé lọ́dọ̀ àwọn àgbà torí pé ilẹ̀ Ìjẹ̀ṣà gangan ó ní ilẹ̀ wọ ẹnu ààfin, ẹnu ọwá, ẹnu ààfin báyìí, ààfin Ilé Ifẹ̀ ní ilẹ̀ Ìjẹ̀ṣà. Ìtàn tá a sì bá ṣe fúlágì ni àbí? Ìtàn tá a bá lọ́dọ̀ àwọn àgbàlagbà tí wọ́n sì sọ fún wa, táwa náà ó sì fẹ́ ká ẹ ṣèwádìí lé lórí, kì í ṣe pé kákan máa mú tàn lórí. Nínú orílẹ̀ tó gun òkórí, ọ̀tọ̀ ni pé ìlú Ọ̀wọ̀ àgbọ́ ní pé látijọ́ tọ́wọ̀ ti ń jẹ́ Ọ̀wọ̀, wọn ò gbé Ọ̀wọ̀, ìlú Ọ̀wọ̀ wọn ò gbé kúrò rí kí wọ́n gbé lọ bòmíì. Ọ̀wọ̀ la fi ń wọ ọmọ Ọ̀wọ̀. Wọn ò gbé orílẹ̀-èdè tó ti wà tipẹ́, tó ṣe wípé àwọn òyìnbó tó sì ń tọpinpin tó ń ṣiṣẹ́ ìwádìí ní wọ́n sọ pé àwa ẹ̀ wá nǹkan nínú ilẹ̀, àìwá nǹkan nínú ilẹ̀ lọ́pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n wú jáde lọ́wọ́, àìwá nǹkan nínú ilẹ̀. Akíndélé, àìwá nǹkan, ìwé ń bẹ lórí ìtàn Ọ̀wọ̀, wọn ò gbé Ọ̀wọ̀ kúrò níbi tó wà rí, ọwọ́ à ń bẹ̀ náà ni ìlú ìṣẹ̀ǹbáyé ni, wọn ò sì sí lára ọmọ Odùduwà. Ọmọ Ọ̀rúnmìlà ìlọlọ́wọ́ àrèrè. Bá ń wo ìwé ìtàn Ọ̀wọ̀, bá ń wò ní ńlá báyìí ni, kó o sì lọ gbé àwọn ìwé tí mo gbé sínú yàrá lọ́hùn wá, láwọn ìwé àwọn bàbá mi ọ̀jọ̀gbọ́n gbogbo. Ọmọ Ọ̀rúnmìlà ni. Tẹ bá fẹ́ wọ ààfin Ọ̀wọ̀, ẹ̀yin ẹ wá ọwọ́ ọ̀tún, àwọn wọn ń pè ní Ìlórò, àwọn wọn ti ń lobẹ̀ bọ̀ kí àwọn ìgbà tí Ọ̀rànmíyàn tí wọ́n gbéṣẹ́ atáyé ṣe fún un kó tó lọ bẹ̀. So ti rí ẹ mú wá, kó wá lọ kó àwọn ti yàrá náà wá. Ìní The Kingdom of Ọ̀wọ̀, èyí náà wò, 1019 to 1970, 11th century ni wọ́n gbé tẹ̀yìn kalẹ̀ lé lórí. Ìtàn tí wọ́n sọ ìtàn 1000 ọdún kan lórí Ọ̀wọ̀. Ẹni tó ní Yorùbá ò nítàn àbá àlákọọ́lẹ̀, kèésì ṣe Reverend Samuel Johnson lọ́kọ́kọ́ kọ ìwé ìtàn wa, gẹ́gẹ́ bí tí bàbá mi Olúwo sọ. Reverend Samuel Johnson kọ́. Kódà Reverend Samuel Johnson ò sí nínú 1 to 5 àwọn tó kọ́kọ́ kọ ìwé ìtàn nípa wa. Ọ̀là àlùbáríkà àǹkó mọ̀ wá sáà máa dóje máa náwó ẹ̀sẹ̀ bá ti fi hàn àwọn èèyàn mi. Eléyìí, Akínwùmí Ògúndìran, The Yorùbá A New History, professor ńlá ni tó ṣe pé àjọ àgbáyé gbówó lẹ̀ fún tó ṣiṣẹ́ ìwádìí nípa ìtàn. Mọ ìfilẹ̀ kọ́ mọ̀ rú ọ lọ́wọ́ o. Eléyìí, A Yorùbá, The Yorùbá People, A Yorùbá History of the Yorùbá People, Professor Adébánjí Akíntóyè, bàbá Yorùbá Bánjí Akíntóyè ni. Ẹ wo kọ yẹn ń sàlẹ̀ lára àwọn ọ̀jọ̀gbọ́n ọmọ wa ní. Eléyìí, ọ̀jọ̀gbọ́n Adélẹ́gàn Adégbọlá ńlọkọ ìwé ìwúwo bí ó ṣe irin ni, ó wúwo, àwọn pépà onímọ̀ọ́dánmọ̀ọ́dán míì ni wọ́n fi kọ́, ó wúwo gan ni. Ẹni Ilé Ifẹ̀, the source of Yorùbá civilization.
Orísun ọ̀làjú Yorùbá, Ilé Ifẹ̀. Ọ̀rọ̀ kún bẹ́ẹ̀, àlàyé kún bẹ́ẹ̀, ó tóbi. Eléyìí tí wọ́n ń flag wa ní jójú òpó wọn tọ́. Eléyìí, The Collected Work of J.A. Àtàndá, edited by Tóyìn Fálọlá, bàbá mi nu Professor Tóyìn Fálọlá. Ó ní ẹni ẹ ti rí sàlẹ̀ inú lórí ìtàn Yorùbá làwọn eléyìí kọ́lé lórí. Èyí tí mo fi hàn wá lẹ́ẹ̀kan ní Ọládìpọ̀ Joseph Olùgbàdéhàn ló kọ nípa ti the Ọ̀wọ̀ Kingdom. Inú bẹ́ẹ̀ làwọn ìwé mi ń bẹ o, àwọn ìlú mi tún ń bẹ, ṣùgbọ́n àǹtá fẹ́ lọ mọ́ lọ mọ́ lọ mọ́ lọ ní tiẹ̀ níta fẹ́ lò ń bẹ̀ nu. Àwọn eléyìí, àwọn bàbá wa tí wọ́n ń bẹ lọ́wọ́ leléyìí. Herodotus ti kọ̀wé tiẹ̀ ní 2500 years nípa wa. Òòtù Ifẹ̀ ó ti kọ́ 2500 years sẹ́yìn nígbà tá àti ìbí Reverend Samuel Johnson. Clapperton kọ tiẹ̀, àáfàá wa láti sáré akọ tiẹ̀, Sultan Bello kọ tiẹ̀, Búnù Bàtútà kọ tiẹ̀. Tolúwo ń sọ yí pé àwọn ẹrú kan tí wọ́n kó àwọn ni wọ́n ẹsẹ̀ wàá kọ̀tàn. Ẹ ṣe historian. Ẹ bá jẹ́ historian tó jẹ́ olùwádìí àti olùtọpinpin, kódà kéèyàn má lọ study history ní university. Somebody like me, mi ò kọ́ history ní university, mi ò lọ study history ní university kankan, ṣùgbọ́n ẹ̀rí ni àti ìtọpinpin àti ìgbìyànjú. Táwọn tó ti kọ́ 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 kó tó wá. Búnù Bàtútà, ǹjẹ́ ẹ gbọ́ rí? Ẹ lọ béèrè pé ta ni Búnù Bàtútà? Kábíyèsí bàbá mi Olúwo tilẹ̀ wò. Sultan Bello kọ nípa ilẹ̀ Yorùbá. Àáfàá wa láti sáré Ahmed, àáfàá Sheikh Ahmed láti sáré akọ nípa Yorùbá. Captain Clapperton kọ nípa ilẹ̀ Yorùbá. John Stone ó kọ nípa ilẹ̀ Yorùbá. Kó tó wá kan bàbá àgbà Herodotus, ó kọ nípa ilẹ̀ Yorùbá títẹ̀ ti lé ní 2500 years. So, láti lè wá bu ìtàn kùn torí pé a fẹ́ dọ́gbọ́n sí tàn, bẹ́ẹ̀ bá gbérú ẹ̀ wá, oníbodè ń bẹ tí ó ṣàlàyé. Léyìí tó ṣe pé ìtàn wa ti pẹ́, àkọọ́lẹ̀ wa náà ti pẹ́. Nínú àwọn continent tó ní ìtàn ńlá wa, kìí ṣe pé àìsẹ̀ ń kọ ìtàn wa. Mo ti ṣàlàyé bí ọ̀làjú ṣe máa ń parẹ́, ogun, àjẹkálẹ̀ àrùn, ìyàn oríṣiríṣi ní máa ń pa nǹkan rẹ́. Àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ọmọ Jákọ́bù, nígbà tí ìyàn dé, wọ́n kúò nílùú wọn, wọ́n lọ sí Egypt. Ṣé flagging tó ní? Wọ́n kúrò nílùú wọn, wọ́n lọ sí Egypt. Nígbà tí wọ́n dé Egypt, wọ́n wà ńbẹ̀. Tí bàbá wa sọ pé à ibí náà wọ́n ti lọ sí Egypt, ó tako ọ̀rọ̀ alukuran, ó tako ọ̀rọ̀ Bíbélì. Bíbélì mọ tí ń sọ, Kùránì mọ tí ń sọ ipe ibí yìí o, ipe ẹ Nàmúrúsù ibí náà wọ́n ti bí. Mo sì sọ fún wa níjẹta, ẹ̀rí kí lorúkọ ẹ̀rí ọ̀rẹ́ mi, ẹ̀jẹ̀ mò ń bọ̀ torí àwa máa ń ṣèwádìí ni. Henry Rawlinson ó ṣèwádìí ẹ̀ ní ọdún 1862, kìí ṣe 1962 o, 1862. Ẹgbẹ́ calculator lè sásìkò yìí, ọdún 1862, 1862 sí 2023, ọdún mélòó nù? Ẹjẹ́ àjọ sáré wò ní Henry Rawlinson ti ṣèwádìí rẹ̀ tó sì já mọ̀ yìí pé Iraq olóòótọ́ ni Uri, ìlú Uri ní Iraq ní Anabi Ibrahim Abraham ló ti wá. 1862, 161 years ago.
161 ọdún sẹ́yìn, 161 ọdún sẹ́yìn, 161 years ìní Henry Rawlinson ti ṣèwádìí tọ́wá, ó sì júwe gbogbo ìwádìí tí wọ́n ṣe. Àjọ àgbáyé sì gbáyé pé ìlú Uri yìí o sí capital Iraq lónìí, Baghdad, pé 300 kilometre ní ibùsọ̀ 300 ibùsọ̀ ní sí capital tí wọ́n sì lọ, wọ́n rí gbogbo ẹ̀, ilé ibi tán ti bí ànábì Ibrahim, gbogbo ẹ̀ wọ́n rẹ̀rí ẹ̀ léyìí tí ò rújú, léyìí tí ò rújú. Ìyẹn máa ń ṣèwádìí ìtàn ni láti wá sọ yí pé ilẹ̀ Yorùbá ń bì ni wọ́n ti bí ànábì Ibrahim. Ó tako ẹni tẹ́ ṣéwù nù, ó tako àlùkùrá. Irú ẹni tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ gan ti tako ẹ̀sìn Islam, ó dẹ̀ tako Christianity, ó dẹ̀ tó tako ẹ̀sìn ìbílẹ̀ ààrí nínú odùfá, ààrí nínú ìtàn wa nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ sì ni kò àlùkùránì júwe rẹ̀, Bíbélì júwe rẹ̀. Séèyàn ó mumi kọjá ẹni tó kú odò? Ó lè mumi tó ẹni tó kú odò láyé, torí gbogbo ara lòun ò fi máa mumi. Kó tó di pé a máa tẹ̀síwájú, ká tó wá bọ́ síbi tá a bá dé lórí ọ̀rọ̀ Ọlámúrúdúdú, ibẹ̀ la bá dé. Nínú oṣù kẹta ọdún tí ń bọ̀, bá a ṣe ń pa lẹ́mọ̀ rẹ̀, á ṣe ètò ńlá kan tí ó kan gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ètò pàtàkì ìtàn lánàá àti lónìí àti lọ́la, àti pàtàkì àwa ọmọ òòtù nínú ìtàn àgbáyé. Ojúṣe gbogbo wa náà ní láti dá sí i. Á gba ọ́ọ̀lù ètò ńlá ni gbogbo wa ní ká bá wa dá sí i. Inú oṣù kẹta ọdún tí ń bọ̀ la fẹ́ ṣe ètò yìí pẹ̀lú ògo Ọlọ́run. A ti sọ fún wa kùrù kẹ́kẹ́ rẹ̀ ti bẹ̀rẹ̀ náà nu, torí pé oṣù kẹta ọdún tí ń bọ̀ kò jìnnà. Ọlọ́run jẹ́ kó bá wa láyé. Bákan náà, bá a bá fẹ́ darapọ̀ máwọn tó ń ṣe àtìlẹ́yìn fún ètò ìtàn Yorùbá, ẹ lè pè mí lórí WhatsApp mi lórí 08023687432. Ẹ kàn sí mi lẹ́ẹ̀kan sí, 08023687432. Ẹ wá jẹ́ wá bọ́ síbi orúkọ. Wọ́n béèrè pé ta ni bàbá Odùduwà, pé ṣé wọ́n mọ orúkọ bàbá Odùduwà? Sẹ́mọ tó fa ọ̀rọ̀ yìí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń bi mí léèrè pé kí lorúkọ bàbá Odùduwà. Mo máa ń jì inú. Ìtàn Yorùbá o, bí mo bá ń sọ̀tàn Yorùbá kò ní lè wọ̀. Ìtàn Yorùbá o, ṣe ti gbàgbé ayé ọjọ́ sí tí mo sọ̀tàn ta ni Yorùbá, bí gbogbo ayé ṣe bá mi gbọ́ ìtàn Yorùbá o. Bí mo bá ń sọ̀tàn Yorùbá kò ní lè wọ̀ o. Ìtàn Yorùbá o, mo mọ àwọn tó jù mí tó bá di bí ìtàn, mo mọ àwọn tá a jọ jẹ́gbẹ́ ìtàn Yorùbá o, mo sì mọ àwọn tí wọ́n ń gbọ́ tàn mí tí wọ́n lọ ń yí ipò ìtàn Yorùbá o. Bí mo bá ń sọ̀tàn Yorùbá kò ní lè wọ̀ o. Ìtàn Yorùbá o. Wọ́n ní ọlá tó múru dúdú ń ló di Lámúrúdu. Ọlá tó múru dúdú, ìyìn tó bá jọra wọn a máa ń sọ pé òun ni. Bí orúkọ Ìbàdàn, nígbà wọ́n bá wí, wọ́n bá ní Ìbàdàn ẹ̀bá ọ̀dàn, ìlú tá a tẹ̀ sí ẹ̀bá ọ̀dàn lọ́dọ̀ àwọn aláìmọ̀ kan, bó ló ṣe papọ̀? Níbo lọ̀dàn wà nìbàdàn? Ẹ dákọ̀ ibi tọ́dàn wà nìbàdàn. Gbogbo ilẹ̀ Ìbàdàn àti gbogbo ibi tó yípo, kò sí tí ń jẹ mọ́ ọ̀dàn. Kì í ṣe ọ̀dàn, kò sọ́dàn ńbẹ̀. Bẹ́ẹ̀ bá máa kan ọ̀dàn, ẹ dé Òṣogbo lọ́hùn. Bẹ́ẹ̀ bá máa kan ọ̀dàn, ẹ máa lọ sọ́nà Ògbómọ̀ṣọ́ lọ́hùn. Níbo ló ti wá papọ̀ tó jẹ́ pé ẹ̀bá ọ̀dàn lẹ tẹ̀ sí? Ẹ lẹ́ẹ̀mọ̀túmọ̀ Ìbàdàn, torí pé àwọn bàbá wa tí ń bẹ ń bẹ̀ lónìí, wọ́n gbà lọ́wọ́ àwọn kan ní. Bẹ́ẹ̀ náà ni tó bá wá jọun àmọ́ lóun ni. Ọlá tó múru dúdú ìnìtumọ̀ Lámúrúdu kò rí bẹ́ẹ̀. Lámúrúdu sì kọ́ ló bàbá Odùduwà. Ìtàn Lámúrúdu àti ayé Odùduwà ó jìnnà tefétefé, 3,000 ọdún ti kọjá. Ó ti kọjá. Kí ló mú àlọ́ wá?
Irú ẹ̀ làwọn àáfàá náà ń ṣe ní ìsìn ìkọ ẹsẹ̀ bẹ̀rẹ̀. Àwọn àáfàá tẹ́ bá lọ wọ àwọn táwọn bá ayé ànábì Musa, ayé ànábì Musa ni wọ́n máa gbé tàn sí. Dr. Sikiru Ayinde Barrister ní irọ́ ńláńlá káfí wówó, ìyẹn ti dé Nàìjíríà lọ́jọ́ tó ti pẹ́, mọ̀mọ́ kó mi níyè jẹ́ ń forí ṣe tèmi, ìtàn bàbá ọlọ́dẹ pẹ̀lú ejò nínú igbó. Òǹkàlùkù ń sọ àlọ́ dìtàn. Bó ló ṣe wọlé ní ìgbà tí Islam ń dé? Àwọn èèyàn rò pé Islam lẹ́sẹ̀ wọlé sílẹ̀ Yorùbá. Ó ti pẹ́ o, ó ti pẹ́. Nínú ìwé Coming to Islam, Preaching of Islam, lára àwọn professor ni gbogbo èyí là ń sọ o. Ara àwọn tó ti kọ̀wé ń pa Ilé Ifẹ̀ nú o, ṣáájú àwọn Reverend Samuel Johnson táwọn kan ti ṣèwádìí. Wọ́n ti ń flag. Wọ́n wá kọ́ ń bẹ̀ yí pé nílé Ifẹ̀, ìdì ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àmọ́ àwọn Portugal ti gbé lọ. Iná ní Òṣùpá Jìó àlúùlù ńlá, wọ́n ti gbé lọ. Àwọn mùsùlùmí ti ń dé. Èyí tó gbajúmọ̀ ìlà àwọn tó tún wá gba òkè wọ Ọ̀yọ́ tí wọ́n dé láyé Aláàfin Ajíbóyèdé, tá àti ìtẹ́ Ọ̀yọ́, tá ìtẹ́ Ìlọrin, àwọn àáfàá ń bẹ ń bẹ, mọ́sálásí ń bẹ lọ́yọ̀ọ́. Bó wá ní ọ̀rọ̀ wípé Mẹ́kà l'Odùduwà ti wá, bó ló ṣe wọlé? Àwọn Yemen, irú tá à ń ṣe nísìnyí báyìí nìbàdàn, ọjà tá a ní tó tóbi jù tó gbajúmọ̀ ọ̀pọ̀, ṣùgbọ́n Bọ́lá Ìgè àwa pè ní international market. Bá gbogbo tẹ́ẹ̀rí rà lẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀rí rà lọ́jà Bọ́lá Ìgè. Tẹ́ ẹ bá lọ sí ìta Balógun Ìdúmọ̀tà lẹ́kọ̀ọ́, ọjà tí gbogbo ayé wa ń ná ni. Káwọn Yíbò ọmọ gbà mọ́ wa lọ́wọ́ tán báyìí ló kù. Wọ́n paná o. Akíndélé, wo tépo bá ń bẹ nínú jẹ́ yẹn kó o tàn. Down, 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 down. Ẹ má bínú, akú tí a ti gba ìfátà kan tẹ́lẹ̀, kíní ẹ̀ ò dá ló já dá padà wá mìíràn ni. Ẹ má bínú, ẹ foríjì wá gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá. Ta fi sọ pé ojúṣe gbogbo wa ni. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ṣe àtìlẹ́yìn. Kò yọ àwa náà lẹ̀, kò yọ ọmọdé wa lẹ̀, kò yọ àgbà wa lẹ̀. Iná wa ń bì, àwa máa fi ń yangàn. Ìní yìí jẹ́ kí ká tiẹ̀ wò bóyá wọn ò mú lọ, wọn ò mú lọ. Látàárọ̀ báyìí wọn ò pa. Wọ́n bá wa tan jẹ́ẹ̀nì sí i, ẹ má bínú, ẹ foríjìn wá. Àmọ́ ní a bá ti fi power bank tá a máa fi support, àbá ti fi lẹ̀. Bí ọjà Bọ́lá Ìgè ṣe wà, tọ́jà ìta Balógun wà, alọ́jà Àpòmù, ṣùgbọ́n ọjà kan wá ń bẹ ń jọ̀ǹjọ̀ǹ tá a ti ní la máa ń pè ní ọjà Ìgbòmẹkùn. A ní ọjà Ìgbòmẹkùn lára àwọn ọjà ìṣẹ̀ǹbáyé wa tá a ti ní tipẹ́, tó ṣe pé kò sí tẹ́ ẹ wá dọ́jà náà tẹ́ ẹ̀ ní bá. Gbogbo àgbáyé ní wá máa ń ná, torí gẹ́gẹ́ bí ìwé Herodotus, ó jẹ́ ó yé wa yí pé nínú àwọn ìlú ńlá ìṣẹ̀ǹbáyé márùn-ún tó ń bá 2500 years ló ti kọ̀wé ẹ̀ pé Ilé Ifẹ̀ jọ́ kan ń bẹ̀. 2500 years yẹn tó ń fi ń kọ ìwé, Christianity ò tíì sí, wọn ànábì ò tíì mú Islam wá tó ti kọ̀wé ẹ̀, tí Ilé Ifẹ̀ ń jẹ́ Ilé Ifẹ̀, táwa náà wà níbi tá a wà, tá a sì gbajúmọ̀ láyé, tá a ní Áfíríkà ò nílé èèyàn dúdú, a wà lára àwọn aláṣẹ márùn-ún tó ń control Áfíríkà. Tẹ́ bá lọ wò, ògo náà ní Nàìjíríà ń lò lónìí tó fi jẹ́ pé Nàìjíríà náà number one.
Ẹ wo ọrọ̀ ajé Èkó lásán, ajé olókun ewé Èkó lásán. Ọrọ̀ ajé Èkó ó ju ti gbogbo àwọn orílẹ̀-èdè yòókù lọ láfíríkà. Bọ́lọ̀ ń ṣe dá wa nu, bọ́lọ̀ ń ṣe dá àwa nílẹ̀ Yorùbá, ògo ọmọ òtù nu ìtọ́lọ̀ ń fún àwa nu, àwa la ní ajé. Ṣùgbọ́n kò ní yọ̀pọ̀lọpọ̀ èèyàn. Tẹ́ bá béèrè ọ̀rọ̀, á sọ̀rọ̀. Ẹ bá sì ní ká dákẹ́, á dákẹ́. Ẹ bá sì pè wá sí, á dá sí. Ṣùgbọ́n lọ́dọ̀ tí wá ń bì, àná làwọn bàbá wa mọ rírì ọlọ́pọlọ. Àwọn tó ń bẹ ń bẹ̀ lónìí, wọn ò mọ rírì ọlọ́pọlọ. Mo gbọ́n tán, mo gbọ́n tán, mo mọ̀ tán, mo mọ̀ tán ni wọ́n bá ká. Ọwọ́ lọ́rọ̀ ajé tó gbòòrò tí gbogbo ayé wa ń bá wa ná. Oríṣiríṣi àwọn nǹkan là ń produce tí wọ́n ń kó lọ, tí wọ́n ń kó wá. Àwọn tó wá jẹ́ Lárúbáwá Yemen táwọn wá ń wá, àwọn tí wọ́n jẹ́ pure Arab, àwọn náà sì ní Saudi ti fẹ́ẹ̀ pa tán tí wọ́n ń bọ́ọ̀bù. Àwọn pure Arab nu ní Saudi ń bá jà, àwọn Yemen. Àwọn ni wọ́n wá máa ń rí wa pé aráàánú igbó. Wọ́n rí wa nírèé àkọ́kọ́, àlìjẹ́nà orí ilẹ̀ ni wọ́n ń pè bí àlìjẹ́nà orí ilẹ̀, torí pé gbogbo èso ni ló lè wù, gbogbo nǹkan tó ṣe pé nǹkan tútù ní táwọn ó gbà jẹ, kì í ṣe pé tó ti ráre àárí jẹ ni wọ́n fi ń pè wá ní Yarubawa. Ọ̀yọ́ ìsìn lóníbodè ilé ń ṣe àkóso léyìí tó kẹ́yìn nínú wọn. Apá alẹ́ ibi tí wọ́n sì wà káwọn Ọ̀yọ́ tó dé, àwọn Òwu wọ́n ti lò ó, àwọn Ọ̀mọ̀ká wọ́n ti lò ó. Ọlà wọ́n ti lò ó. Àwọn orílẹ̀ pọ̀ báyìí tí wọ́n ti lò ó. Ṣùgbọ́n ibi tí wọ́n ń lọ tí Ìgbòmẹkùn wà, inú igbó ni. Kìí sì ṣe ọjà tí ó ṣe pé èmi náà fẹ́ lọ nájà kọ́, ó lójú àwọn tó lè lọ. Bọ́ọ̀ bá lówó tó làmìlaka láyé, o ò lè wábẹ̀. Ó sì lọ́mọ ogun rẹpẹtẹ, àwọn ẹ̀ṣọ́ tí ó máa ṣọ́ àwọn oníṣòwò rẹ. Ibẹ̀ ìlọ̀rọ̀ ọjà anú igbó, àwa ará anú igbó àlàjẹ́ ìní làwọn èèyàn náà fi wá ń dá padà fún wọn náà pẹ́yìn náà Lárúbáwá, Lárúbáwá. Wọ́n ń pà wá ní Yárúbáwá. Ẹ̀rọ Haúsá kankan, Haúsá wo ló fún yín lóko? Ẹ lọ wo gbogbo ayé pátápátá, kò sẹ́ tó ń pe àwọn Arab ní Lárúbáwá. Àwa Yorùbá nìkan ni Lárúbáwá, àwọn sì ń pà wá ní Yárúbáwá. Tẹ́ bá láwa náà, tẹ́ bá láwa náà Yárúbáwá, ẹ̀yin náà Lárúbáwá. Y àti L à ń fún wọn lésì padà. Ní ló ti wà lọ́jà Ìgbòmẹkùn. Nígbà wá di ó kọ́ ń bẹ lọ́dọ̀ tiwọn títí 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 tí tí ọlá fi wá bọ́ sí ọwọ́ àwọn Ọ̀yọ́ Aláàfin. Ibi tórúkọ ti wá wánu ẹyẹ ó, ẹyẹ ó gangan lórúkọ rẹ̀. A sì tún máa ń pè ní Kàtúngà. Bó ṣe ń bọ̀ nù. Bó ló ṣe wá papọ̀ mọ́rọ̀ Lámúrúdù tí bàbá sọ pé ọlá tó múru dúdú, àtàmọ́ àtàmọ̀ àti àwáwí ni ọlá tó múru dúdú. Torí mo ti gbọ́ lẹ́nu bàbá nígbà ní bàbá ní ìtumọ̀ Odùduwà ni pé ó dúdú wá. Níbo ló ti dúdú? Àwọn tó bá ń lé Ifẹ̀ sáwọn pupa wá, wọ́n pilẹ̀ ń dúdú lé Ifẹ̀ náà ní tẹ́lẹ̀, wọn ò pupa. Àbáwọn tó bí, àwọn tó bí kí wọ́n tó kó tó bá láyé ń lé Ifẹ̀, wọ́n ń dúdú ń bẹ̀ ni wọn ò pupa.
Ló wáá di wípé àwa ń sọ ìtàn Nàmúrúsù nígbà tí Assyria ń jẹ́ Assyria, gbogbo Babylon, gbogbo Iraq, Iran, gbogbo Syria, Jordan tí ń bẹ lábẹ́ alágbára kan, Nàmúrúsù, tí Àlùkùránì wá sọ̀tàn rẹ̀. Àwọn Lárúbáwá tí ń nájà ń bọ̀, wọ́n ń wá àwọn Arab ṣáájú kí àwọn Arab ó tó dé, torí Ànábì Ibrahim kìí ṣe Arab, kìí ṣe Jew. Lẹ́yìn lẹ́yìn àwọn ọmọ ẹ̀ ni wọ́n, látara àwọn àṣẹ́kùbà àwọn ọmọ ẹ̀ ló ti jáde, torí inú ọ̀ràn kan náà nìran kan ti ń jáde. Tẹ́ bá lọ wo ọ̀rọ̀ Kétu àti Ẹ̀gbá Aláké, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, ìtàn pọ̀ lórí ẹ̀, ọ̀nà bòmí lèyùn. Nàmúrúsù, ìtàn Nàmúrúsù ìlà wá wá gbé sí Lámúrúdu. Bí ó ṣe jẹ́ pé à ń pe àwọn léǹpe nínú pé ẹ́lí ẹ́lí náà ni àti n ẹ́lí náà ni àti y, Lárúbáwá, Yárúbáwá, ẹ́lí náà ni àti y. Nàmúrúsù, Lámúrúdu, Nàmúrúdù, Lámúrúdu, ẹ́lí náà ni. Léǹpe àti núpé, tápà léǹpe ni wọ́n ń pè ní núpé, léǹpe ni wọ́n ń jẹ́. Ìtàn Nàmúrúsù kò ṣẹlẹ̀ ní Mẹ́kà, ó jìnnà. Úrì ìlú tá a ti bí Ànábì Ibrahim. Nàmúrúsù ní ń jẹ́ ọba ńlá. Bí Ọọ̀ni ṣe jẹ́ ọba ńlá, tálàáfin jẹ́ ọba ńlá ní ìpìlẹ̀ tá à ń lo Olúfẹ̀ ní Ifẹ̀ tọ́jọ́ba ńlá, tá à ń lo Olúfẹ̀ ní ìpìlẹ̀ tọ́jọ́ba ńlá. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Nàmúrúsù ṣe rí, débi wípé Ibrahim ṣe wáàsí fún un, kó gbà fọlọ́run, kò gbà fọlọ́run, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀, wàhálà pọ̀ ńbẹ̀. Ó ti lọ, Ànábì Ibrahim ti lọ, Abraham ti lọ, Nabukadnessari, gbogbo òtán ti lọ, Yakubu ti dé, Isaac dé, tá ń pè ní Isaac, Yakubu dé, àwọn Bani Israẹla dé. Gbogbo ìtàn lọ́dọ̀ àwọn Bíbélì, lọ́dọ̀ àwọn oníwádìí ìjìnlẹ̀, gbogbo ìtàn ayé gbà yí pé Middle East ní apá òkè tí wọ́n lò. Wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú agbègbè ìsàlẹ̀. Bàbá Olúwo wá ní èèyàn máa ń lọ láti ìsàlẹ̀ lọ sí òkè. Àbẹ́ ìròyìn pé àwọn Lárúbáwá tí ń bẹ ní gbogbo àwọn tí ń jẹ́ funfun funfun tí ń bẹ ní Egypt lónìí, ṣe rò pé ọ̀nà ibi tí àwọn tibí náà gbà wá, wọ́n gbà àwọn Kenneth tí wọ́n ní Egypt dúdú ni wọ́n. Àsìkò sì ń bọ̀, gbogbo òwe Herodotus àtàwọn míì, gbogbo bó ṣe ṣàlàyé àwọn tó ní bírun wọn ṣe rí, bí wọ́n ṣe rí, gbogbo ẹ̀ lásọ àti báwọn òyìnbó ṣe change ẹ̀, ọ̀rọ̀ ń bọ̀. Ọwọ́ àtakò ọ̀rọ̀ àti ẹ̀rí wípé ọlá tó múru dúdú ni elódi lámúrú. Rárá o, Nàmúrúsù ni. Ẹnu pé nun àti lam lọ́dọ̀ tiwa, nun àti lam, dal àti zal, Nàmúrúsù, Nàmúrúdù, Lámúrúdù, léhùnpe núpé, léhùnpe núpé. Ẹnu núpé, nu, léǹpe, le. Ìní kò sí àkọọ́lẹ̀ wípé Ọ̀rọ̀ ṣẹlẹ̀ ńbẹ̀. Ìpínlẹ̀ Yorùbá ni wọ́n ti wá. Ìtàn kò síta ayé kankan tó sọ. Tó bá ṣe pólúwò lọ́wọ́ á mọ ìtàn ayé, Britannica Encyclopedia ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀ kọ̀ọ̀kan ló kọ ìwé ìtàn wọn. Àwọn professor ńláńlá lágbàáyé, àwọn historian ńlá lágbàáyé tí wọ́n kọ. Sẹ́ńtọ́ sọ yí pé Abrahamu apá bíi ló ti ṣẹlẹ̀, ó lọ sókè. Ọ̀rọ̀ ìsàlẹ̀ Egypt ni àwọn ọmọ Israẹli ti ń bọ̀, kò wọlé, kò wọlé. Ẹ rí wípé bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilory, nínú ìtàn tí wọ́n sọ tẹ́ni pé nígbà nínú ìwé Reverend Samuel Johnson, ìyẹn ní Sheikh Habib ní Mẹ́ríkàs làwọn náà wá fi ń sọ pé ẹ̀yin yóò bó nítàn kíní kankan kan, torí báwọn ò gbọ́ bàbá yé Sheikh Adam yé. Reverend Samuel Johnson tó kọ́, òun sọ ọkọ̀ àṣẹ olùwádìí ìjìnlẹ̀, ọkọ̀ ìtàn oríṣi bíi márùn-ún táwọn èèyàn sọ nípa ìpìlẹ̀ Ilé Ifẹ̀ àbíran wa. Òun náà wá dẹ̀ sọ nígbà ọ sọ ìtọ́gbọ́ lọ́dọ̀ àwọn aláàlọ́, lọ́dọ̀ àwọn onítàn, lọ́dọ̀ àwọn apàlọ́mọ́tàn. Ó wá sọ èrò tiẹ̀ pé lórí gbogbo ilé, èrò tèmi ní. Òun náà sọ tiẹ̀, ó wá èrò tiẹ̀, ó fi tì sí pé ara àwọn ọmọ Ísírẹ́lì ni wá. Reverend Samuel Johnson, èrò tiẹ̀ tó náà sọnù, torí pé Christian ni, òun fẹ́ kó favour Christianity tó ń gbé lọ́wọ́. Bẹ́ẹ̀ làwọn tó jẹ́ mùsùlùmí náà ń kọ ìtàn, làwọn náà fi ń sọ pé lẹ́ẹ̀mẹ́kà láti wá, láti lè jẹ́ kó favour Islam táwọn náà gbé lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àwọn onífá náà máa sọ̀tọ̀ pé rárá o, ààrẹ lè nínú odùfá o, níbo ni níbo lẹ ti wá láti Mẹ́kà bọ́mọ Ísírẹ́lì? Ìrọ́lẹ̀ ń pa yìí o, ẹ má parọ́ ilé ìmọ̀ wa o. Àwọn sì lẹ́rìí torí wípé bí kí a tó bí Jésù, ká tó bí Rasulullah sallallahu alaihi wasallam, ńlá ti rí àkọọ́lẹ̀ nípa ìtàn wa Ilé Ifẹ̀ nínú ìwé Herodotus tí ò papọ̀ mọ́ra wọn. Bàbá wa sọ yí pé ìtàn Ànábì Ibrahimu tẹ wá lọ́mọ ìtàn ayé Ànábì Muhammad, ayé Odùduwà, ẹgbẹ̀rún ọdún kan, ẹgbẹ̀rún ọdún kan ti lọ. Ẹ̀ ń sọ láàrin ẹgbẹ̀rún ọdún kan àtẹgbẹ̀rún ọdún kejì àtẹgbẹ̀rún ọdún kẹta, ẹ wá ń so pọ̀ mọ́ra wọn. Sheikh Adamu náà ti sọ, torí pé nínú àwọn àáfàá tó ń ṣèwádìí nípa ìtàn, ọ̀kan ní Sheikh Adamu náà jẹ́. Bàbá yìí ló kọ tírà, mo ti gbé ọmọ wá tán wá tú, mo gbá àáfàá wá tí wọ́n wá tú nípa pé Ládẹrin ló tẹ̀ lọ́rin tí bàbá Sheikh Adamu sọ, tán sì dákọ Ládẹrin, Pàṣẹ Àlùgbè àtàfànjá tó ń sọ. Ẹnìjọ mo ti nígbà tí ọmọ bàbá ní pé Ládẹrin Pàṣẹ àlọ́ lè yún ìtànú kíní àṣẹ kò sí tí mo bí èmi ẹnu kí n kẹ́nìkan sọ pé mò ń pa àlọ́. Wàláhì ipa àlọ́ ìtàn mo máa ń sọ. Mo sì gbá àfa wà pé tí a bàbá wa ò ní ẹ rí i pé mo tún tú, mo tún translate ẹ̀ sí English, mo tún gbé jáde. Ẹ rí i pé wọn ò jáde sọ̀rọ̀ pé rárá o, kìí ṣe tí àbá dádì mi lọ́ka o, tíra tara rẹ̀ lọ́ka o. Ẹ rí i pé wọn ò jáde sọ torí pé mo mọ ohun tí mò ń sọ. Ẹ rí i pé tí a ní ìsìn wọn ò kó ta Amẹ́ríkà sí mọ́. Àmọ́ ń bẹ lọ́wọ́ wa, ń bẹ lọ́wọ́ wa, ẹ fọkàn balẹ̀. Sheikh Adam náà ti sọ, kò sì sí àkọọ́lẹ̀ pé wọ́n jọba ní Mẹ́kà ṣáájú gbogbo àtànábì ó fi dé àti lẹ́yìn ànábì. Nígbà ànábì lọ, kàléfà là ń lò títí títí. Lẹ́yìn ìjọ wo ni àwọn Sùúdíà ló wá di kíngì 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 kínní kan, King Fadi, King Faza, King kínní kan, King Abdulaziz? Ìjọ wo lèyìn ń bẹ̀rẹ̀? Kì í pẹ́, 100 ọdún kaàbò yìí tí ì pé lórí rẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ kíngì ní Saudi, léè tó ṣe wípé kò sí ẹ̀rí fún un. Wọn ò wá láti Ilé Ifẹ̀, wọn ò wá láti Ilé Ifẹ̀. Bàbá wo Olúwo, Ìtàn kìí ṣe tí èèyàn kàn ń jókòó yí pé èmi lọ́lọ́run rán wá láti wá tútàn ṣe. Ó mú ẹ̀rí wá nínú Àlùkùránì. Ọlọ́run gan sọ pé kúlé antuburi anna kóyínkùn tún sọ the kid. Can't you bring your proof? Ẹ mẹ́rìí wá tó bá ṣe pé lódodo ni yín. Ọlọ́run fúnra ẹ bìlíìfù nínú ẹ̀rí. Tẹ bá dé kóòtù náà, ẹ̀rí ni wọ́n béèrè, ládájọ́ ó béèrè ẹ̀rí ni. Bọ́ ọ bá jàre, tó o bá ti lè mẹ́rìí wá, ó tán. Bọ́ ọ bá jẹ̀bi, tó o bá ti lè rẹ́rìí, ẹ̀rí ni. Torí kò sójú wa, èyí tí yóò sójú wa tẹ́ ẹ ní kí n wá dá. Bàbá mi ní máa ń sọ náà bá wà nílé ẹjọ́ mọ́ gbọ́ à kìí ṣe ẹ̀yin ni ẹ̀yin gan lẹ fẹ́ dán mi wò, torí ẹjọ́ tí mo fẹ́ dá yín kò sójú mi o. Ṣùgbọ́n ẹnìkan náà ẹ̀yin méjèèjì mọ̀ pé òun parọ́, ẹnìkan mọ̀ pé òótọ́ lòun sọ. Nínú ẹ̀yin méjì tẹ́ rojọ́ ẹ̀, ìwọ mọ̀ pé ẹnìkan náà ẹ̀yin méjì mọ̀ pé èmi ń parọ́, èmi ń sòótọ́. Tó bá dùn ẹ bá wá dùn tí n bá dán ọ láre, kọ́ ọ gbà pọ́ bá ti ń dá yẹn lẹ́bi ń bẹ. Ìtàn kìí ṣe àlọ́ nìtàn. Ojúlówó ìtàn ó yàtọ̀ sí àlọ́. Ibà mi kábíyèsí Olúwo tilẹ̀ wò, torí wípé àsìkò tá a wà yìí kìí ṣe àsìkò gbogbo tá a bá wòye àwọn ọba tó jẹ́ ọba ńlá nílẹ̀ Yorùbá, wọ́n pọ̀ tí wọ́n sọ pé àwọn gangan sì ní ọtọ́rítì ìtàn. Ìjẹ́ wọ́n wá pa àlọ́ bí kí wọ́n wá jáde kí wọ́n máa wá pe àlọ́ yìí nítàn fún wa? Àgbọ́rí àlọ́ yìí o, ó ti wá di ìtàn o, ìtàn ní àlọ́ yìí o, àgbọ́rí. Mi ò gbọ́rí lẹ́nu wọn. Torí náà, ìtàn tá a bá sọ, ẹja wá ẹ̀rí fún un. Ìtàn tá a bá sọ, kárí nǹkan fẹsẹ̀ lé, kárí nǹkan fẹsẹ̀ lé, torí pé ilẹ̀ Yorùbá, ìtàn wa yanjú. Ẹ ń bá ní Yorùbá ò nítàn, kò fẹ́ gbọ́tàn. Ṣáájú k'Odùduwà tó dé, a ti jẹ Olúfẹ̀, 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 a ti jẹ 93 sí 97. Apá kan ní pé 93 ni, wípé àwọn mẹ́rin, pé ẹnìkan náà ni wọ́n ń lo ọkọ̀ méjì yìí fún, pé àwọn mẹ́rin náà ó kọ ẹnìkan náà ni. Apá kan ní rárá o, wọ́n wà lọ́tọ̀. Bó ṣe jẹ́ pé ilẹ̀ Bìíní Igodomígòdò 937 lọ́ba Igodo Ògòdò nílẹ̀ Igodomígòdò Ògìso, tí wọ́n sì ti jẹ Ògìso ni wọ́n ń pe orúkọ oyè ọba wọn ń bẹ̀ tẹ́lẹ̀, tí wọ́n sì ti jẹ́, tí wọ́n ti jẹ 37 ṣáájú k'Ọ̀rànmíyàn ó tó lọ ọbẹ̀ tí wọ́n ti jẹ́ bẹ́ẹ̀. Àwọn professor of history ń bẹ, àwọn ẹlẹ́kọ̀ọ́ ń bẹ, àwọn onímọ̀ ń bẹ. Tó bá di ọ̀rọ̀ ìtàn lágbàáyé, àwọn library ńláńlá ń bẹ lágbàáyé, àwọn history university ńláńlá ń bẹ tó bá àwọn ọ̀jọ̀gbọ́n nípa ìtàn wà ń bẹ. Kì í ṣe pé ìtàn ó dáa. Ẹ wò gbà tí wọ́n fi pè wá, tí wọ́n fi fún wa lóyè àbí àmì ẹ̀yẹ tó ga láyé, wọ́n mọ̀ pé àyípa àlọ́. Torí mo máa ń sọ ìtàn, ìtàn míì ń bẹ, ó wọlé lónìí lánàá, kò wọlé lónìí mọ́. A bá ń sọ Odùduwà tẹ̀wọ̀n rọ̀, àlọ́ ni, àlọ́ ni. Ìtàn táwa bá ní pé Odùduwà gan fúnra rẹ̀ kó tó di ọba, a ti jẹ Olúfẹ̀ 97. Ẹ bá ń béèrè lọ́wọ́ bàbá mi Olúwo, àwọn ò gbọ́ nípa Ìkédúrí tẹ́ni Yorùbá ò lákọọ́lẹ̀, ẹ gbọ́ nípa Ìkédúrí. Ọ̀rọ̀ wa pọ̀ lórí bó ní Ìkédú ti sọnù. Mo wà lára àwọn tó ń tọpinpin lábẹ́nú bó la ṣe lè rí padà, tí wọ́n kọ list àwọn ọba Ifẹ̀ sí. Nínú wọn làwọn tó ti jẹ ṣáájú Odùduwà. Ọ̀pọ̀lọpọ̀ orúkọ àwọn ọba náà láti kó jọ. Àsìkò ń bọ̀ tá a tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ rẹ̀. Á pàdé nínú oṣù kẹta ọdún tí ń bọ̀. Ẹ gbọ́ nǹkan lọ́wọ́ sọ wá jùgbà náà lọ. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú. Ìtàn ẹ̀ ṣe kákàn mọ́ pa àlọ́ kálà ń sọ̀tàn. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó bá ń dá ọ̀rọ̀ ẹ̀sìn lẹ̀ ń bí, ẹ fi wọ́n lẹ̀, gbogbo wọn ni màá block.
Ṣe mọ̀ pé àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá ń bẹ? Gbogbo ẹ mọ̀ wulẹ̀, ẹ̀yin ẹ̀yà onílàákàyè tí wọ́n bá bú Ifá, ẹ má sọ̀rọ̀. Bẹ́ẹ̀ yẹn bá bú Muhammadu, ẹ má sọ̀rọ̀. Bá bú Jesus Christ, ẹ má sọ̀rọ̀. Gbogbo wọn máa yọ kúrò. Fáwọn olórí ibú ń bì, àwọn olórí ire làwa ń wá ń bí. Ọmọ tí wọ́n tọ́ tó sì gbẹ́kọ̀ọ́ tí ń jẹ́ ọmọlúàbí, torí akíkanjú ọmọlúàbí ni ó ń ṣètò. Ẹ fi wọ́n lẹ̀, ẹ má wulẹ̀ bá ẹnìkankan wọn sọ. Tí n bá ti ń rí gbogbo wọn pátá lẹ́yọ kọ̀ọ̀kan náà, bẹ́ẹ̀ ṣe wùlò wọ́n pọ̀ tó náà láti block wọn dànù, torí ara àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá nù, ara àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ó nu. Ifá ìfọ̀kànbalẹ̀ Ọlámilẹ́kan, mo rò pé lára wọn náà nu. Ẹja kọ́ block ilé ìdánù náà, ká block ẹ̀ dànù, torí àwọn tó rí wọn pé ni là ń pè lórí ètò ìtàn Yorùbá. Àfẹ́ kò nílò pé kínní ẹjẹ́ àjọ gbẹ́tò ìta àfẹ́ ni ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Ẹ̀ẹ́dì bẹ́ẹ̀ nìkan bá bú ẹ̀sìn kan, kínú sẹ́yìn kí ni ìjọ́ tó ti ń bú ẹ̀sìn kan àbí tó ti ń ba ẹ̀sìn kan jẹ́, kí ló ti fi dà fún? Ìjọ́ tó ti ń bú Fá, tó ń bú Ṣàngó, kí ló ti fi dà fún? Ìjọ́ tó ti ń bú Muhammadu, tó ti ń bí Jesus Christ, kí ló fi dà fún? Ilẹ̀ Yorùbá, ilẹ̀ àlàáfíà ni. Ẹ lọ sí Amẹ́ríkà, ẹ lọ sí Dubai, ẹ lọ sí China, wọ́n ń gbáyé wọn nígbè ìrọ̀rùn. Ẹ jẹ́ ń fi ojú òpó lẹ̀ tá a bá fẹ́ pè sórí ètò. Tó bá ṣe pé lórí WhatsApp ní +2348023687432. Tó bá ṣe pé direct call ni, a lè pè sórí 08023687432. Iná la fi pè oníbodè ilẹ̀ Yorùbá yín náà ni Ààrẹ Laji Abbas. Àǹfààní wà fún gbogbo ọmọ Yorùbá láti dá sí ètò, láti dá sí ètò. Gbogbo akọ́bá tẹ́ máa fẹ́ dá sí, ẹ pè sórí 08023687432. Iná ni ẹ fi dá sí ètò. Òǹkà ẹ̀rọ tẹ́ fi dá sí ètò nù. Níbikíbi tá a bá wà, iná ni a ti lè dá sí ètò, láti lè dá sí ètò. Torí náà, tá a bá gbọ́ tí wọ́n bá ń pa àlọ́, ẹja máa ṣèwádìí. Tẹ́ bá sì ti pè wá, á jáde sọ ìgbé kìí ṣègbà àkọ́kọ́ ní tó kálukú, ó lè jẹ́ ìlú kan, ó lè jẹ́ kan, á jáde, á ṣàlàyé ẹ̀ fún wa. Bákan náà, àwa tá a bá fẹ́ dá sí ètò ìtàn Yorùbá, ẹja darapọ̀ mọ́ ìtàn Yorùbá. Báyìí pé orí Opay ní fóònù nọ́mbà wa náà ní account number wa. Ẹ kàn yọ zero wájú ẹ̀ kó 8023687432. Ẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé tá a kó hàn wá, bá a ṣe máa ń ra ìwé tiwa nu. Ìwé láṣọ wa, ìwé lẹ̀yẹ wa, iṣẹ́ ìwádìí ní iṣẹ́ tiwa. Bá a ṣe máa ń lọ káàkiri. Kí ló mójú òpó yìí? Kí ló mójú òpó yìí? Ẹ bá fẹ́ pè, ẹ bá fẹ́ dá sí ètò, bóyá direct call ní àbí WhatsApp call, 08023, iná wọn ti bá wa gbé síbẹ̀ yẹn, 23687432. Òǹkà ẹ̀rọ tẹ́ fi pè wá náà nìyẹn, ìní wọ́n ti bá wa gbé sí ojú agbágbé wa. Ẹnikẹ́ni tó bá fẹ́ pè, òǹkà ẹ̀rọ tẹ́ fi pè náà ní 08023687432. Ẹni náà ni ẹ fi bá wa dá sí ètò. Òkèèrè iná wọn ti bá wa gbé síbẹ̀ yẹn. Ẹ má bínú, ó ti wọnú ẹ̀. Ntẹ́ ẹ bá wa dá sí ètò, àǹfààní wà fún wa láti dá sí ètò ní alẹ́ ètò ní. Ojúṣe gbogbo wa ni o láti dìde fúyà sí ìdàgbàsókè ìtàn Yorùbá àti láti ran ìtàn Yorùbá. Kò bá jẹ́ irinṣẹ́, gbogbo ẹ̀ náà kọ́ ni owó, kò bá jẹ́ irinṣẹ́ ni, èyí náà lè bá wa dá sí. Ẹnìkan ti wà ní ojú òpó, ẹnìkan ti wà lójú òpó. So ó ti re, ó ti re, ó ti re. Nígbà bá parí ètò tán nísìnyí, làwọn èèyàn ò ní jẹ́ kí ká gbádùn. Ẹnìkan ti wọlé o. Ẹ kú alẹ́ o.
Ẹ kálẹ́ sà.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Ẹ kálẹ́. Amẹ́ríkà la ti ń pè sà, Kọ́lá Balógun lórúkọ wa sà.
Tó ẹ bá wa dá sétò pápápá.
Ẹ ṣé sà o, ẹ pẹ́ fún wa o, Ọlọ́run ò ní gba làákàyè ara yín, orí yín sà o. Tó ṣe rí nǹkan tí mo fẹ́ dá sí, ẹ máa fún mi time díẹ̀ sà, ní ìpèjì ta ti ń pè ibi iṣẹ́ làwọn náà wà kọ́ ní kásáyé dá sí ni gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. So nǹkan tẹ́mi kọ́ rí sí ọ̀rọ̀ yẹn ni pé ṣe rí àwọn èèyàn wa, wọ́n ò fẹ́ òótọ́ ọ̀rọ̀ gbọ́. Nǹkan tó lè fa wàhálà yẹn ni pé so many people, àwọn àáfà, wọn ò níṣẹ́, wọn ò dẹ̀ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ kí ìjẹ́ wọn lè dì. Mo sọ́jọ́ kan, mo ní kò sí nǹkan tó ń jẹ́ àáfà. Ẹnìkan ní mo ní kò sí nǹkan, àáfà gbọ́dọ̀ ní iṣẹ́ tó ń ṣe. So Ọ̀ ní gbà rárá. Saudi Arabia tó lọ, mo mọ̀ pé ẹ̀yin náà máa gbọ́ kínní yẹn sà. Wọ́n ń pààyàn bẹ́ẹ̀ náà, ọ̀ ní sọ. Ẹ wo bó ṣe ń pààyàn lẹ̀ Yorùbá. Àáfàá mélòó ló fi ṣe wáàsí wípé àwọn people yìí ń pààyàn? Ẹ ní láwọn Christian, Muslim ní mí o, but ẹ̀sìn yẹn ti yọ lọ́kàn tèmi. Ẹ ní láwọn Christian kan tako ẹ̀sìn ẹlẹ́sìn, bó ṣe jẹ́ pé wọn náà ní kọ̀díà kọ̀díà. Gbogbo bó ṣe ń ṣe Christian ní Nàìjíríà kò ṣe bó ṣe ń ṣe ń bì ní. Kò sí nǹkan tó ń jẹ́ táì, oníkálukú máa níṣẹ́ lọ́wọ́ ni. Àwọn èèyàn jẹ́ kí ń gbé ní ṣọ́ọ̀ṣì bíi Nàìjíríà, wọn kì í gbé ní ṣọ́ọ̀ṣì. Ṣọ́ọ̀ṣì tí wọ́n máa ti pa ọmọ lọ ní ẹ̀mí tí ò gbogbo ẹ̀ ló ní lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀sìn yẹn, ó ba nǹkan jẹ́. Nǹkan kan ṣẹ̀ jáde ìsà, ẹ máa fún mi time díẹ̀ sà kí n tó kọ̀. Nǹkan kan ṣẹ̀ jáde wọ́n.
Ẹ jẹ́ á máa ṣe pápápá pápápá. Ẹ bá ní ká máa fún yín ní time ọ̀pọ̀lọpọ̀, ẹ rí bá a ṣe máa ń sọ láàrin ìṣẹ́jú kan níta bá fẹ́ sọ ká brief ẹ̀, tọ́rọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń pọ̀ ní ojú òpó. Ilé ọ̀fẹ́ pè tọ̀wọ́n ọ̀fẹ́ pè, gbogbo àná la fẹ́ dá sétò. +2348023687432, +2348023687432 náà la fi dá sétò. Ẹnìkan ti wà lójú òpó.
Hello sir.
Ẹ kú alẹ́ o.
Hello. Ẹ kálẹ́. Hello.
Gbogbo àgbáyé ń gbọ́ yín o.
Ẹ kálẹ́. Ẹ kú ètò. Ẹ jọ mo ẹ kú ètò, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín. Owó orúkọ mi ni Owólabí Ògúnjìmí. Hello.
Ẹlòmíì kó pè +2348023687432, lẹ́ẹ̀kan sí 08023687432 láfi dá sí ètò Ìtàn Yorùbá ní a pè ètò pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, oníbodè ilẹ̀ òtù, akíkanjú ọmọlúàbí of Yorùbá land, olùkọ́ àgbà ní gbogbo ilẹ̀kílẹ̀. Ẹ bá wa dá sí ètò. Lẹ́ẹ̀kan sí 080, ẹ lè pè sórí WhatsApp, ẹ sì lè pè direct, torí ọjọ́ ń lọ bí àná, òòrùn ń lọ bí àti wọ̀. Ẹja ṣe pápápá bí àwọ̀ bàbá sọ̀nà, ẹja ṣe pápápá. Bákan náà ni mo ṣe sọ fún wa, ojúṣe gbogbo wa náà ni láti dá sí ètò ìtàn Yorùbá. Ẹ jẹ́ máa ta àtàrí torí pé à ń bọ̀ ní àárọ̀ lọ́la. Ètò tọ̀la yóò kọjá, yóò kọjá. Ẹnìkan ti wà lójú òpó. Ẹ kú alẹ́ o.
Hello.
Hello.
Ẹ kálẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ojú Ọlápẹ́tà Jíjẹ́ lórúkọ mi.
Ẹ bá wa dá sétò.
Ẹ mo kàn ní kí n kí yín ní iṣẹ́ ribiribi lẹ̀ ṣe, Ọlọ́run dẹ̀ ní bàjẹ́ lágbára Ọlọ́run, ẹ túbọ̀ máa ti ṣe.
Ẹ ṣé gan ni.
Kí n kí yín.
Ẹ ṣé pọ̀. Wọ́n ní káwọn ó kí wa ni. Ẹ kú alẹ́ o, ẹlòmíì ti wà lójú òpó.
Ẹ kálẹ́ o, ààrẹ òpìtàn gbogbo ilẹ̀ Ìbàdàn.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Orúkọ tèmi Olúwa tó ṣe Fádàrí láti Abẹ́òkúta.
Ẹ bá wa dá sétò.
Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ sọ pé wọ́n ti jọba bíi 97 ní Ilẹ̀ Ifẹ̀ kí Odùduwà tó dé.
Ká tó bí Odùduwà.
Kí á tó bí, ká tó bí àbí kó tó dé?
Ká tó bí.
Kó tó wá sí Ilé Ifẹ̀.
Níbo ló ti wá? Ilé Ifẹ̀ náà wọ́n ti bí.
Oh, Ilé Ifẹ̀ ni wọ́n ti bí Odùduwà.
Bẹ́ẹ̀ ni.
Ta ni bàbá ẹ̀?
Ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀. Ẹ gbọ́ bàbá Odùduwà.
Ǹjẹ́ ẹ mọ orúkọ bàbá ẹ̀?
Ọlọ́run sọ wá di, Ọlọ́run sọ wá di oṣù kẹta ọdún tí ń bọ̀ lọ. Ẹ gbórúkọ bàbá Odùduwà, àwọn ó sì mẹ́rin wá ni pẹ̀lú àlàyé. Tẹ́ ń bá ní Ifẹ̀ méje, àwọn àgbààgbà méje ló tún fẹ̀, ẹ gbọ́rọ̀. Kí ló fa? Mo ti sọ nínú tẹ́ bá ẹ lọ wọnú Ta ni Yorùbá, mo sàwọn àlàyé ọ̀rọ̀ kọ̀ọ̀kan bẹ̀ nínú Ta ni Yorùbá, ẹ wàá gbọ́ gbogbo ẹ̀ bó ṣe rí lágbára Ọlọ́run. Ẹlòmíì ti wà lójú òpó. Ẹ kú alẹ́ o.
Ẹ kálẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ tèmi ni Ọlọ́nàdí Ọlọ́runṣògo, àti Èkó ni mo ti ń pè wọ́n.
Bá wa dá sétò.
Ẹ kú ètò, olùkọ́ àgbà, ààrẹ òpìtàn.
Ṣé gan ni.
Ìtàn já àfihàn tó àfihàn tó padà. Ẹ kú ètò.
Ìtàn wúwo júrin lọ.
Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ọlọ́run á wà pẹ̀lú yín o, á máa ju yín ṣe o.
Àṣẹ o.
Nínú àwọn tó fa yín nínú lásìkò nígbà tí àyíká kí ni ẹ kú àtúnṣe o.
Ẹ ṣé pọ̀.
Ilẹ̀ Yorùbá ò ní dàrú o.
Àṣẹ o. Ẹ ṣé gan ni o, Dáúdà Ọlápọ̀sí.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Ẹ ṣé gan ni o. Ifẹ̀ mẹ́fà Elú ṣèkeje, Bẹ́ẹ̀ ni Elú ló nífẹ̀ẹ́, bó lọ̀rọ̀ Elú ṣe rí, bó lọ̀rọ̀ àǹfẹ̀ onílé iná ṣe rí, bó tọ̀bàtálá ṣe rí, bó ní tòdùdúwà ṣe rí. Ọ̀sán gangan ọba Mákin ńkọ́, kùtùkùtù ọba òwúrọ̀. Ṣé èèyàn ní kùtùkùtù tẹ́ ń pè lọ́ba òwúrọ̀? Kùtùkùtù, ẹgbọ́n máa pẹ́ pé òjì kùtù kùtùkùtù, ṣé èèyàn ni? Ọ̀sán gangan ńkọ́, ọba Mákin nu. Kí ló fa wàhálà láàrin ọ̀sán gangan àti ọba Mákin? Ẹ gbọ́, ẹ gbọ́ gbẹ̀lẹ́gbọ́, ẹ gbọ́ gbẹ̀lẹ́gbọ́. Alhaji Abbas, ilé tó lọ òórùn tí ń dé o, ilé tó lọ ẹ jẹ́ ká relé, ilé là ń lọ o, àgbẹ̀ kan ò rokoroko kó gbàgbé ilé. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ àti ẹ̀yin alátìlẹyìn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe kóríyá fún wa pé bò ní ìtàn wa àti àṣà wa ò sí ní parẹ́. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú o. Ẹ má jà gbàgbé, ètò ńlá ń bọ̀ o nínú oṣù kẹta ọdún tí ń bọ̀. Gbogbo wa náà lọ́kàn, ẹ jẹ́ á máa palẹ̀ mọ́ o. Ojúṣe gbogbo wa ni láti gbárùkù tì. Ẹ ti mọ̀ páwa náà ládàá nǹkan wa sí. Báwọn ọba wa bá bá wa dá sí, á dúpẹ́. Báwọn bọ̀rọ̀kì náà parapọ̀ yìí bá á dúpẹ́. Títí ìgbà tá a tún pàdé o, èmi á máa wí pé o, ejò kò ní rọ́ọ̀lù wèrè pé láyè kó dúró, ire o.
Oníbodè rẹ o, akíkanjú ni. Oníbodè rẹ o, akíkanjú ni. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí dé o. Oníbodè rẹ o, akíkanjú ni.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Ààrẹ òpìtàn Láàjì Abbas.
Oníbodè.
Oníbodè ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Wọ́n máa ṣe àdúpẹ́.
Oníbodè.
Wọ́n fẹ́ kógun jalẹ̀ Yorùbá.
Oníbodè.
Ọpẹ́lọpẹ́ oníbodè o.
Oníbodè.
Ààrẹ Láàjì Abbas.
Oníbodè.
Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Ní òjòògùn ìtàn ọjà wa o.
Oníbodè.
Wọ́n bàtàn wa jẹ́ lọ́jọ́ sí.
Oníbodè.
Ọ̀rọ̀ Lámúrúdù pẹ̀lú Odùduwà.
Oníbodè.
Wọ́n ní Mẹ́kà ló ti wá.
Oníbodè.
Oníbodè ló jẹ́ ká mọ̀ o.
Oníbodè.
Ó jìnnà síra wọn rárá.
Oníbodè.
Olójúlówó ìtàn ní ẹ máa sọ.
Oníbodè.
Ẹ má ṣe pa lọ́mọ o.
Oníbodè.
Ìtàn yàtọ̀ sáròsọ.
Oníbodè.
Gbogbo ọba ló ń dúpẹ́.
Oníbodè.
Gbogbo ìjòyè ló ń fò fáyọ̀ o.
Oníbodè.
Pé lásìkò tiwa.
Oníbodè.
Lákìkanjú ọmọlúwàbí dé o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè dé o. Akíkanjú ọmọlúwàbí dé o. Ẹni Elédùà rán o. Ó yàtọ̀ sáwò ṣe. Ààrẹ òǹpìtàn kálékáko Láàjì Àbáàsì. Akíkanjú ọmọlúwàbí o. Lónìí bájá ò làwọn a máa gbó wawawa, ìran gbó wọn á sì máa kàn gbọ̀ngbọ̀ngbọ̀n, bọ́mọdé ó làwọn bàbá rẹ̀ ní kọ́ péré. Olójúlówó tán ni ẹ mọ́.